Àsìkò yìí láti ìkànnì BGI TV, ìròyìn àgbáyé ló ń dé sójú amóhùnmáwòrán yín lónìí tí í ṣe ọjọ́ 18 nínú oṣù kejì ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà ló ń kàròyìn. Ṣáájú, ẹ̀gbọ́n àkókò tó wà níròyìn náà. Ààrẹ Muhammadu Buhari ti kégbe sóde wípé ìyà tó lọ́rìn ní kán bẹ̀rẹ̀ sí máa fi jẹ àwọn ọ̀daràn tí máa ṣekú pa àwọn ẹ̀ṣọ́ aláàbò. Fẹ́mi Adésínà ti ṣàlàyé pé Ọbásanjọ́ àtàwọn adarí míì nílẹ̀ Nàìjíríà ló jẹ́ pé wọ́n kàn ń fẹnu lásán yẹran sọ́bẹ̀ ni lórí ọ̀rọ̀ Second Niger Bridge. Adájọ́ àgbà kan ti sọ̀rọ̀ wípé rọgbọrìyẹ tí máa ń wáyé lásìkò ìgbẹ́jọ́ Nnamdi Kanu ni yóò lọ wọ̀ sin bí ọbẹ̀ páànù. Kọmíṣánná ọlọ́pàá tuntun nípínlẹ̀ Katsina ló ti ké gbàjarè sóde fáwọn tó jẹ́ agbébọn láti tètè wá káwọ́ òkè báyìí kó tó di pé ọwọ́ tẹ̀ wọ́n. Àwọn elétò ààbò nìròyìn fi yé ni wípé wọ́n ń fipá gba owó lọ́wọ́ àwọn arìnrìn-àjò tí ń kó oúnjẹ wọlé láwọn ìpínlẹ̀ kan. Ìyàwó ilé kan nípínlẹ̀ Ògùn òun ló wẹ ọkọ rẹ̀ pẹ̀lú omi gbóná tó sì tún fẹsẹ̀ fẹ́. Èèyàn 17 òní iná jó lúlú níbi ìjàmbá ọkọ̀ aképo kan tó wáyé nípínlẹ̀ Ògùn lónìí. Iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ògùn, nípínlẹ̀ Èkó ti kó àwọn afurasí mẹ́rin tí wọ́n jẹ́ ajagunbalẹ̀ nípínlẹ̀ Èkó. Lágbọ́n ti ròyìn ilẹ̀ òkèèrè, àjọ elétò ìlera àgbáyé tá a mọ̀ sí WHO ti sọ wípé orílẹ̀-èdè Nàìjíríà àtàwọn orílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀ márùn-ún míì ní wọ́n ti ṣetán o láti máa ṣe abẹ́rẹ́ COVID-19 tiwọn. Lọ́wọ́ kan náà, lákòótán, àwọn tó ti fìgbà kan rí jẹ́ ọmọ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles ni wọ́n ti bẹ̀rẹ̀ sí fapá jánu lórí ọ̀kan nínú wọn tó jẹ́ pé ó ti padà di dírẹ́bà nílẹ̀ Nàìjíríà. Kí n tó mẹ́kùnrẹ́rẹ́ ìròyìn wá, ẹ má gbàgbé lójú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, kẹ́ ẹ dẹ̀ tó subscribe, kẹ́ ẹ like ẹ̀, kẹ́ ẹ sì pín o fáwọn ẹlòmíì kọ́ lè mọ tẹ̀ ń jẹ́ gbádùn nínú àwọn ìròyìn wa níkànnì yìí. Ẹ má sì tún gbàgbé lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó sì ń lọ lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yín òun gan lẹ́tẹ̀ láti kàn sí yàrá ìpolongo ọjà wa. Olúwatóbilọ́ba Fásùgbà Bẹ̀m̀bẹ̀yẹkẹ lóníròyìn. Ìròyìn ọ̀rẹ́ lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ Muhammadu Buhari tí í ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ló ti bẹ̀rẹ̀ sí ké gbàjarè sóde àti ọ̀nà àtọ̀ láti fìyà tó lọ́rìn tó sì rìn kẹ̀kẹ́ jẹ àwọn tí ó máa ń ṣekú pa àwọn ọlọ́pàá àtàwọn ẹ̀ṣọ́ aláàbò jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Muhammadu Buhari òun ló gbójú ọ̀rọ̀ sí irú àwọn ìṣẹ̀lẹ̀ àbáàdì bẹ́ẹ̀ eléyìí tí máa ń wáyé pàápàá láwọn ìpínlẹ̀ kan bíi Enugu, Imo, Abia, Zamfara àti ní ìpínlẹ̀ Ògùn, léyìí tó ní irú àwọn ẹni ibi bẹ́ẹ̀ tí máa ń ṣekú pa àwọn òṣìṣẹ́ elétò ààbò nílẹ̀ yìí gbọ́dọ̀ máa jó lamba pa níwájú òfin, tó sì jẹ́ pé wọn ò gbọ́dọ̀ fọwọ́ ẹ̀rẹ̀ hẹ̀hẹ̀ lásán mú wọn, nítorí òfin tí wọ́n gbé kalẹ̀ láti fìyà jẹni lórí ẹ̀ ló tọ́ sírú àwọn ẹ̀dá bẹ́ẹ̀. Àtẹ̀jáde ọ̀hún ni wọ́n fi sóde látọwọ́ ẹni tí í ṣe olùdámọ̀ràn olùrànlọ́wọ́ pàtàkì sí ààrẹ Muhammadu Buhari lẹ́ka àròyìn àti polongo, Garba Shehu. Òun ló ṣàlàyé wípé ìṣekúpani àbáàdì tí ó máa ń wáyé sáwọn elétò ààbò gbogbo ló jẹ́ pé ojú ohun tí ń kọ ní lóminú tó sì yẹ kó tètè lọ wọ̀ sin bíi ọbẹ̀ páànù. Lọ́wọ́ kan náà, Fẹ́mi Adésínà tó jólùdámọ̀ràn pàtàkì sí ààrẹ Muhammadu Buhari ló ti sọ̀rọ̀ sókè báyìí wípé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀ rí Olúṣẹ́gun Ọbásanjọ́ àtàwọn míì tó ti gbèkú dà ṣàkóso Tí wọ́n sì jẹ́ látinú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, ló jẹ́ pé ẹnu lásán ni wọ́n fi yẹran sọ́bẹ̀ lórí ọ̀rọ̀ ti Second Niger Bridge eléyìí tí ó ní gbogbo ìgbà tó fi wà ń pò ṣèjọba fún bíi ọdún 16 ló jẹ́ pé kò sí nǹkan kan tó tẹ̀yìn ẹ̀ jáde. Adésínà òun ló ṣàlàyé ọ̀rọ̀ nínú ìwé kan eléyìí tí wọ́n kọ àkọlé kan sí tí wọ́n pè ní Ndabuski. Níbẹ̀ ló ti wí pé Second Niger Bridge, ìyẹn afárá kejì ti Niger yẹn, ló jẹ́ wípé wọn ò ṣe é bí wọ́n ti ṣe ṣèlérí kí wọ́n tó dépò. Wá ṣàlàyé pé ààrẹ Muhammadu Buhari rèé o, tó sì wá mú iṣẹ́ ṣe tí ò sì wò sùn nígbà tó débẹ̀, tó padà mú ìlérí náà ṣẹ. Agbẹnusọ fún ààrẹ Muhammadu Buhari ló tún wá ṣàlàyé wípé ń ṣe ni nígbà ìṣèjọba olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, ó wípé pẹ̀lú gbogbo ìlérí eléyìí tó ti ṣe, tó sì ń fi ilẹ̀ fọwọ́ gbálẹ̀ fọwọ́ sọ̀yà wípé òun ó ṣèyí, ló jẹ́ kíkọ́ padà ṣe. Bákan náà ló sọ ti ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà, olóyè Goodluck Ebele Jonathan. Ó wípé òun náà fún rẹ̀ kò fẹ́ẹ́ sí ìlérí tí ò ṣe fáwọn orílẹ̀-èdè Nàìjíríà tán. Kódà ó fẹ́ẹ́ ní wípé òun ó sòkè dilẹ̀ sọ́lẹ̀ dòkè, ṣùgbọ́n gbẹ̀yìn gbẹ̀yìn ó wípé kò sí nǹkan kan tó padà tẹ̀yìn ẹ̀ yọ lórí ọ̀rọ̀ afárá kejì ti Niger yẹn. Ó wá ṣàlàyé pé ààrẹ Muhammadu Buhari ló jẹ́ pé àwọn orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n mọ̀ sàárò rẹ̀ gan bó bá ikú ò lórí ipò náà lọ́dún 2023. Lọ́wọ́ kan náà ẹ̀wẹ̀, adájọ́ àgbà kan ti sọ̀rọ̀ tílé ẹjọ́ gíga ìjọba àpapọ̀, ìyẹn adájọ́ John Tsoho. Ó ti ń fìdánilójú hàn dé wípé ń ṣe ni gbogbo ètò tó yẹ yóò máa bẹ̀rẹ̀ sí ní túmọ̀ wà láwọn ilé ẹjọ́ eléyìí tí wọ́n ti máa gbẹ́jọ́ adarí tó gbè fún ìlú olómìnira ti Biafra támọ̀ sí IPOB, ìyẹn Nnamdi Kanu, léyìí tí kò fi ní mọ́ sí ìforígbárí àti àwọn rògbòdìyẹ eléyìí tí máa ń wáyé lásìkò tí wọ́n bá ń gbẹ́jọ́ rẹ̀ lọ́wọ́. Adájọ́ Tìṣó òun ló ṣàlàyé ọ̀rọ̀ náà lásìkò tí àwọn èèkànléèkàn agbẹjọ́rò tí wọ́n wá ń ṣàbẹ̀wò sí i lọ́fíìsì rẹ̀ eléyìí tí ń bẹ ní Àbújá, tí ẹni tó sì kó wọn sòdí jẹ́ amòfin àgbà kan, Moses Èbúté. Níbẹ̀ ni wọ́n ti ṣàlàyé pé ń ṣe ni gbogbo ohun tí kò dùn mọ́ni nínú nípa ìgbẹ́jọ́ náà tó nìkan ṣe pẹ̀lú ìforígbárí àbádì tí máa wáyé ló jẹ́ pé òun náà ó lọ rodò lọ mumi látinú àwọn ìgbẹ́jọ́ míì eléyìí tí ó tún máa tẹ̀lé fún Nnamdi Kanu. Ẹ̀wẹ̀, kọmíṣánná tuntun nípínlẹ̀ Katsina, ẹni tí í ṣe Idrisu Dauda Daban, ó ní ó ti bẹ̀rẹ̀ sí fọ̀hún sóde wípé ń ṣe ni òun gba àwọn agbésùmọ̀mí lámọ̀ràn báyìí láti tètè wá gbébọn lẹ̀ kí wọ́n sì lọ jogun omi, nítorí àsìkò rèé gan tí wọ́n lè ṣèyí kó tó di pé òun àti àwọn ọlọ́pàá yòókù yóò bẹ̀rẹ̀ sí múṣẹ́ ṣe tí wọ́n ò sì jẹ́ kí wọ́n jó lamba pàwájú òfin. Kọmíṣánná tuntun ọ̀hún tó wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé dé ìpínlẹ̀ Katsina, òun ló ṣàlàyé pé ẹni tó ń gba èkúdà ipò náà lọ́wọ́ ẹ̀, ẹni tí í ṣe Sanusi Buba, òun ló ti gbégbèsè takuntakun nígbà tiẹ̀ tó ń darí ìpínlẹ̀ náà gẹ́gẹ́ bí kọmíṣánná ọlọ́pàá, léyìí tó jẹ́ pé inú bàtà tó bọ́lẹ̀ lòun padà kẹsẹ̀ bọ̀, tóun ó sì máa gbé pẹ́rẹ́ igi ìjà kaná pẹ̀lú àwọn agbébọn tí ń fini lápè nílùú náà. Wá ṣàlàyé pé àsìkò rèé kí wọ́n tètè wá káwókè, kí wọ́n sì láwọn ò ṣe máa ń kú ònú òwò ọ̀daràn eléyìí tí wọ́n wù láti fi fín ìlú lápè. Ìròyìn fi yé ni wípé àwọn elétò ààbò kan ló jẹ́ pé wọ́n ti bẹ̀rẹ̀ sí gba owó lọ́nà àbáàdì tí ò sì sunwọ̀n lọ́wọ́ àwọn tí ń fi ọkọ̀ ru oúnjẹ kẹ̀tíkẹ̀tí wọ̀lú ní ìpínlẹ̀ Benue. Ìròyìn fi yé ni wípé tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí ló jẹ́ pé ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ọ̀daràn kan ni wọ́n máa ń dáná tí wọ́n sì ń fojú àwọn arìnrìn-àjò tí ń gbóúnjẹ rìnrìn àjò nípínlẹ̀ Benue láti inú oko wá sí ìgboro winá, léyìí tó sì ní lẹ́yìn ìgbà náà tó tún di pé àwọn elétò ààbò tún ti padà gba àwọn ojú pópó kankan, ń ṣe ni wọ́n ń gba owó tó jẹ́ pé ó ti lọ tó bá kó pọ̀ Tó ti wọ bíi ẹgbẹ̀lẹ́mùkún mílíọ̀nù náírà lọ́wọ́ àwọn tí ń fi ọkọ̀ kẹ́rù kó ń jẹ wọ̀lú. Ìròyìn fi yé ni síwájú sí wípé ń ṣe ni àwọn tí wọ́n jẹ́ elétò ààbò náà bí wọ́n ń gba bíi ẹgbẹ̀rún méjì méjì ní àwọn ibùdó kọ̀ọ̀kan eléyìí tí wọ́n ti máa ń ṣàyẹ̀wò táwọn ó bá pàdé lójú ọ̀nà, léyìí tí àwọn ẹgbẹ́ olóúnjẹ tí wọ́n tún jẹ́ àgbẹ̀ tí wọ́n fi ọkọ̀ kẹ́rù oúnjẹ wọ̀lú wá bẹ̀rẹ̀ sí fapá jánú, tí wọ́n sì ń béèrè fún ìgbésẹ̀ kánmọ́nkóbó lórí eléyìí kínira kó má bàa tún máa kó ìnira fún wọn. Obìnrin kan nípínlẹ̀ Ògùn tó jẹ́ ìyàwó ilé tó pẹ̀ ń jẹ́ Ramota Soliu, ó ní wọ́n ti fẹ̀sùn kàn wípé ó ṣekú pọkọ ẹ̀ Bello ní èyí tí wọ́n ń gbé ní agbègbè Ìyànà Ìléwó níjọba ìbílẹ̀ Àríwá Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn. Obìnrin yìí náà ni ó jẹ́ ìyá ọlọ́mọ méjì eléyìí tí ó sì gbé omi gbóná léná tó sì fi wẹ ọkọ ẹ̀ kanlẹ̀ tó padà wá yọrí síkú fọkọ náà. Ìròyìn fi yé ni wípé ọkọ rẹ̀ ló ti kọ́kọ́ máa ń fi ẹjọ́ rẹ̀ sùn àwọn mọ̀lẹ́bí wípé ká dákò kọ́bùn báyàwó òun sọ̀rọ̀ nítorí ó máa ń fi ebi pa òun àti ọmọ òun, léyìí tí ó sì kù díẹ̀ káàtó tí kò yẹ kó rí bẹ́ẹ̀. Ṣáájú lọ́jọ́ Sátidé tó kọjá ni wọ́n díndé ní wípé ìyàwó léyìí ló gbé omi gbóná léná lérò wípé ó ti ṣetán láti ròmọ̀là tàbí tẹ̀bà fọ́kọ ẹ̀ kọ́kọ́ ẹ̀ lè yó bá kan lọ́wọ́ kan náà ẹ̀wẹ̀ ni wọ́n ní ìgbẹ̀yìngbẹ̀yìn lẹ́yìn bíi wákàtí kan ni wọ́n dédé gbọ́ tí gbé sọ nínú ilé wọn, léyìí tó túmọ̀ sí wípé ó ti da omi gbóná lu ọkọ ẹ̀ lára. Wọ́n gbé dìgbà re ibùdó ilé ìwòsàn eléyìí tí yóò ti gbà tọ́jú, àmọ́ nígbẹ̀yìngbẹ̀yìn ilé ìwòsàn òun ni wọ́n ní ó kọ́ ọ́ tó jẹ́ pé ó sì ti wá padà jẹ́ pé Ọlọ́run. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ògùn, Abímbọ́lá Oyèyẹmí, ló ṣàlàyé pé ìṣẹ̀lẹ̀ náà ó ní òun fúnra òun gan ti gbọ́ eléyìí tí wọ́n gbé lọ sí àwọn ìkànnì rédíò tí ọ̀rọ̀ náà tí ó sì ti padà tó ọlọ́pàá náà lọ́wọ́. Ìgbésẹ̀ ìwádìí ní iléeṣẹ́ ọlọ́pàá ti ṣàlàyé páwọn ń gbé báyìí láti tanná wádìí ìṣẹ̀lẹ̀ náà tí wọ́n sì ń gbìyànjú láti ráwọ́ tó obìnrin náà. Nípínlẹ̀ Ògùn bákan náà, ìjàmbá ọkọ̀ kan wáyé léyìí tó ṣekú pààyàn 17 tí wọ́n sì jóná lúlú. Ìròyìn fi yé ni wípé ọkọ̀ aképo kan eléyìí tí ó ń kọjá lọ ní òpópónà Èkó sílùú Ìbàdàn nípínlẹ̀ Ògùn ní àjọ tó ń rí sí ààbò ojú pópó FRSC tí wọ́n ti ṣàlàyé pé ó wáyé ní aago 5 ìdájí òní ní agbègbè ní kán tó dé afárá Ìsàrà. Agbẹnusọ fún àjọ FRSC nípínlẹ̀ Ògùn, ìyẹn Florence Okpe, òun ló ṣàlàyé pé èèyàn 14 ọ̀tọ̀ọ̀tọ̀ wọn ló jẹ́ pé wọ́n jó kọjá àlà tí wọn ò lè dá wọn mọ̀ mọ́, léyìí tí àwọn yòókù tí wọ́n sì ṣàlàyé pé wọ́n tiẹ̀ ṣì ń kẹ́fín ṣàwárí àwọn míì díẹ̀díẹ̀ tí wọ́n sì lè dá wọn mọ̀. Àpapọ̀ àwọn tí wọ́n sọ pé wọ́n gbẹ̀mí mì níbi ìjàmbá náà ló jẹ́ 17. Ó ṣàlàyé síwájú sí pé ọkùnrin kan, obìnrin kan àtọmẹ́kẹ́ obìnrin kan ló jẹ́ pé wọ́n lè tọ́ka sí wípé wọ́n sì dámọ̀ díẹ̀ níbi ìṣẹ́yọ náà eléyìí tó wáyé ọ̀hún. Ó wá ṣàlàyé síwájú sí wípé ìjàmbá ọkọ̀ náà ló wáyé láàrin ọkọ̀ aképo kan eléyìí tí ó sọrí mọ́ ọkọ̀ akérò kan tó jẹ́ Mazda, àmọ́ tó ní èyí kò sẹ́yìn eré àsápajúdé àtiwàkuwà eléyìí tí wọ́n ń wà lójú pópó, tó sì wá ń pàrọwà fáwọn ọlọ́kọ̀ láti máa ṣọ́ra ṣe kí wọ́n sì má máa sáré àbáàdì tí máa ń ṣokùnfà ìjàmbá òjijì lójú pópó. Lọ́wọ́ kan náà, iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Èkó ló ti kó àwọn afurasí mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ eléyìí tí wọ́n jẹ́ ajagun-gbalẹ̀. Àwọn mẹ́rin kan ní ìròyìn fi yé ni wípé wọ́n gbé lọ síwájú ilé ẹjọ́ eléyìí tí ń bẹ ní Igbóṣeré tí wọ́n ń pè ní májísírèètì kan eléyìí tí ń bẹ ní ìpínlẹ̀ Èkó. Ìròyìn fi yé ni wípé àwọn wọ̀nyẹn gan ló ń domi àlàáfíà lúrú pẹ̀lú bí wọ́n ti ń gbìyànjú àti gbalẹ̀ níbi ìpààlà kan. Ìròyìn fi yé ni wípé àwọn tí wọ́n gbámú síkùn ọ̀hún ni Johnson Matthew tó jọmọ 40 ọdún, Taiwo Tìjání tóun náà jọmọ ọdún 46, Bọ́lájí Mákindé tó jọmọ ọdún 47, Azeez Sani ó jọmọ ọdún 26, léyìí tí wọ́n ní ọwọ́ tẹ̀ wọ́n ṣekàn, àmọ́ tí wọ́n sì gbé wọn lọ ilé ẹjọ́ látàrí bí wọ́n ti ní ilẹ̀ kan àti dúkìá kan tó jẹ́ ti mọ̀lẹ́bí Oyètúbọ̀ Oyèmádé ní Sàngótẹ̀dó ní Lẹ́kì níjọba ìbílẹ̀ Etí Ọ̀sà. Òun ló jẹ́ pé wọ́n ní wọ́n gbìyànjú àti gbà mọ́lẹ̀. Lọ́wọ́ kan náà ni wọ́n ní àwọn wọ̀nyẹn ni wọ́n kó ohun ìjà olóró wọlé tí wọ́n sì bẹ̀rẹ̀ sí dún mọ̀húrú mọ̀húrú, kó tó di pé àwọn tọ́rọ̀ kàn kọ ìwé ẹ̀sùn ránṣẹ́ sí ọ̀gá àgbà yẹn fún iléeṣẹ́ ọlọ́pàá tí ìgbésẹ̀ kánmọ́kóbó tó sì tẹ̀lé. Adájọ́ ilé ẹjọ́ ló wá bi wọ́n léèrè pé ǹjẹ́ wàá jẹ̀bi ẹ̀sùn náà, àmọ́ tí wọ́n sì ń yẹ́rí fọ̀n wípé àwọn ò jẹ̀bi ẹ̀sùn ọ̀hún. Agbè fún wọn, ìyẹn agbẹjọ́rò wọn, òun ló jẹ́ pé ó bẹ̀rẹ̀ sí rawọ́ ẹ̀bẹ̀ sí adájọ́ ilé ẹjọ́, ìyẹn tí ṣe Kéèké Àwòyínká, láti gbìyànjú kí ó gba owó ìtúsílẹ̀ wọn ná, léyìí tí yóò fi gba onídùúró wọn. Lọ́wọ́ kan náà ní adájọ́ ilé ẹjọ́ májísírèètì ọ̀hún Kéèké Àwòyínká ló sì padà gba 200,000 náírà fún olúkúlùkù wọn, kí ẹni tí wọn yóò sì dúró fún wọn náà jẹ́ ẹni tí yóò ní àwọn dúkìá kan àtàwọn òṣùwọ̀n owó kan nínú àpò àsùnwọ̀n lè fowópamọ́ ẹ̀. Lọ́wọ́ kan náà, ìròyìn ilẹ̀ òkèèrè. Àjọ elétò ìlera lágbàáyé tá a mọ̀ sí WHO ló ti sọ wípé orílẹ̀-èdè Nàìjíríà torílẹ̀-èdè márùn-ún míì nílẹ̀ adúláwọ̀ wọ́n ṣetán o láti bẹ̀rẹ̀ sí pèsè abẹ́rẹ́ COVID-19 tiwọn, eléyìí tí wọ́n fi máa gbógun ti kòkòrò àforósọṣẹ́ ní tá a mọ̀ sí COVID-19. Ìròyìn fi yé ni wípé àwọn orílẹ̀-èdè mẹ́fà àkọ́kọ́ kan ti ṣetán, léyìí tí orílẹ̀-èdè Nàìjíríà ń bẹ́ńbẹ́, orílẹ̀-èdè Egypt, orílẹ̀-èdè Kenya, orílẹ̀-èdè Senegal, orílẹ̀-èdè South Africa àti orílẹ̀-èdè Tunisia, tí adarí àjọ WHO Tedros Ghebreyesus náà sì fi léde lónìí fóníròyìn wípé ó jẹ́ akitiyan ńlá àti ìdàgbàsókè tó gbọngbọ́n láti rí ilẹ̀ adúláwọ̀ náà bó ti ṣetán láti lè máa gbógun ti àjàkálẹ̀ àrùn COVID-19 láàyè ara tiwọn, léyìí tí kò ní máa ṣe pé wọ́n ń rọ̀gbọ̀kú lẹ́nìkankan ju bó ti yẹ lọ. Lákòótán, ìròyìn eré ìdárayá. Ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fúnlẹ̀ Nàìjíríà tó sì ti dá múṣémúṣé ní Atlanta 1996 tó pẹ̀ ń jẹ́ Kingsley Obiekwu, ó ní wọ́n ní wọ́n padà rí tó ti di awakọ̀ dírẹ́bà nípínlẹ̀ Enugu. Àwọn agbábọ́ọ̀lù tó ti gbá bọ́ọ̀lù fún ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù Super Eagles tẹ́lẹ̀ rí nílẹ̀ Nàìjíríà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí fa ìdùnnú wọn hàn lórí eléyìí, tí wọ́n sì ní ojú tó kù díẹ̀ káàtó pé orílẹ̀-èdè báyìí láti máa rí àwọn tó ti ṣiṣẹ́ sìn tí wọ́n sì ti làmìlaka gẹ́gẹ́ bí ìràwọ̀ tí wọ́n ó tún wá máa wà nírú ipò bẹ́ẹ̀. Àwọn agbábọ́ọ̀lù tó ti gbá bọ́ọ̀lù fún ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù Super Eagles tilẹ̀ Nàìjíríà tẹ́lẹ̀ rí ni wọ́n bẹ̀rẹ̀ sí fapá jánú, léyìí tí wọ́n sì ọ̀kan nínú wọn gbé sójú òpó Facebook rẹ̀, ìyẹn Òkúlọ́ra, níbi tó ti ṣàlàyé wípé ojú ohun tó kù díẹ̀ káàtó pẹ̀lú bí wọ́n ti rí agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí yìí tó gbé ọkọ̀ Sienna sójú pópó tó sì bẹ̀rẹ̀ sí fi kó èrò ní ibùdókọ̀ Abápa eléyìí tí ń bẹ ní Enugu. Ẹni tí í ṣe Ahmed Musa, ìyẹn balógun fún ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù Super Eagles náà, lòun náà bá fapá jánu tó sì fi àìdùnnú rẹ̀ hàn lórí eléyìí. Bákan náà ló gbé mílíọ̀nù 2 náírà sílẹ̀ láti fi ṣe ìrànlọ́wọ́ lórí ẹ̀. Lọ́wọ́ kan náà ni wọ́n ṣàlàyé wípé ọmọ ọdún 47 yìí tó jẹ́ ọmọ ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù Super Eagles tó ti kópa láàrin ọdún 1996 sí 1999, òun ló sì tún ti ṣe bákan náà kópa fáwọn ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù kan káàkiri, lára wọn ní ti Enugu Rangers àtàwọn míín, tó sì ṣàlàyé bí ipò nǹkan ṣe rí àti bí àwọn ibi tóun ti ṣe akọ́nimọ̀ọ́gbá fún wọn bí wọ́n ti jẹ òun ní owó.
Títí di àsìkò yìí, lára àwọn ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù tó ti kọ́rí gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá àmọ́ tí wọ́n jẹ́ lówó tó dárúkọ ó ní Ifeanyi Uba, Delta Force, Giant Brila àti Union Sportive Craig ní Benin Republic, tó fi mọ́ àwọn míì pẹ̀lú. Èyí lópin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Kí n tó máa lọ, ẹ̀gbọ́n àwọn kókó inú ẹ̀ lẹ́ẹ̀kan sí i. Mo ti kà á fún yín o wípé ààrẹ Muhammadu Buhari ti ní ìfìyàjẹni tó lọ́ọ̀rín gbọ́dọ̀ wà fáwọn tí bá ń ṣekú pa àwọn ọlọ́pàá àtẹ̀sọ́ aláàbò nílẹ̀ yìí. Mo mú wá fún yín wípé Fẹ́mi Adésínà ló ti ṣàlàyé pé Ọbásanjọ́ àtàwọn adarí ilẹ̀ Nàìjíríà míì ló jẹ́ kí wọ́n kàn ń fẹnu lásán yẹran sọ́bẹ̀ lórí ọ̀rọ̀ Second Niger Bridge. Mo tún mú wá fún yín pé adájọ́ àgbà kan ti ṣèlérí wípé gbogbo ètò tó yẹ kó tó ó bẹ̀rẹ̀ sí tó máa wáyé nínú àwọn ìgbẹ́jọ́ Nnamdi Kanu míì tí ò sì ní mọ́ sí ìforígbárí. Lọ́wọ́ kan náà ni mo kà á fún yín pé kọmíṣánná ọlọ́pàá tuntun ìpínlẹ̀ Katsina ti rọ àwọn agbébọn pé kán wá nawọ́ òkè báyìí kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí fipá mú wọn. Mo tún mú wá fún yín wípé ìròyìn fi yé ni pẹ̀lú bí àwọn elétò ààbò ṣe ń fipá gbowó lọ́wọ́ àwọn tí ń fi ọkọ̀ kó oúnjẹ wọ̀lú látoko. Mo tún mú wá fún yín lọ́wọ́ kan náà wípé ìyàwó ilé kan pínlẹ̀ Ògùn tó ń fi ebi pa ọkọ ẹ̀ padà gbomi gbóná dà lọ́kọ tó sì tún fẹsẹ̀ fẹ́. Lọ́wọ́ kan náà, mo kà á fún yín wípé ìjàmbá ọkọ̀ kan ṣẹlẹ̀ pẹ̀lú ọkọ̀ agbépo àtọkọ̀ kan míì tó sì gbẹ̀mí èèyàn 17. Ẹ̀rí gbọ́ lọ́wọ́ kan náà ẹ̀wẹ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá ló ti gbé àwọn afurasí mẹ́rin tí ń fipá gbalẹ̀ lọ sílé ẹjọ́ lẹ́kọ̀ọ́. Lágbọ́n ti ròyìn ilẹ̀ òkèèrè, mo mú wá fún yín wípé àjọ elétò ìlera àgbáyé tá a mọ̀ sí WHO sọ pé orílẹ̀-èdè Nàìjíríà àtàwọn orílẹ̀-èdè márùn-ún míì nílẹ̀ adúláwọ̀ ṣetán láti máa pèsè abẹ́rẹ́ COVID-19 tí wọ́n gangan fúnra wọn. Ẹ̀tún rí gbọ́ lọ́wọ́ kan náà ẹ̀wẹ̀ lágbọ́n ti ròyìn eré ìdárayá wípé ọ̀kan lára àwọn ọmọ ikọ̀ Super Eagles ilẹ̀ Nàìjíríà nígbà kan rí tó kópa ní Atlanta 96 ló jẹ́ kó ti padà di dírẹ́bà báyìí. Èyí lópin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kàròyìn o. Ẹ ṣé púpọ̀ tẹ̀ ń gbọ́ mi, tẹ̀ sì ń wò wá. Ó dìgbà kan náà, ká fi re pàdé.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV.